Wọ́n rí tí lọ́ọ̀yà wa sí bí.
Ẹ jẹ́ ká lọ wá lọ́ọ̀yà mi tó tó lọ lọ́wọ́ àbí ká get SAN. Ó tọrọ mo sọ fún yín o, èmi ò ní purọ́ fún yín. Ohun tí mò ń rí náà ni ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ àbókù pọ̀.
Ó kù pọ̀, ó kù burúkú gan ni. Ó kù bẹ́ẹ̀, ó burú gan sà. Nígbà tí wọ́n sọ pé wọ́n sún ẹjọ́ sí on the 8, nígbà tí wọ́n ní wọ́n fún wọn ní wọ́n ní ara Adédoyin ò yá pé kó wá máa ṣẹjọ́, pé tó wà láyé ló ń ṣẹjọ́, pé kán grant ẹ̀ ní bail so that a máa gba ilé wa ṣẹjọ́. Judge yẹn kọ̀, ó lọ tí lè grant ẹ̀ bail sí. Nígbà tí wọ́n sọ wípé wọ́n fẹ́ transfer case lọ sí Òṣogbo nítorí ibi tí ó ti ṣẹlẹ̀ ló yẹ kán ti máa ṣe case yẹn, judge yẹn kọ̀ pé federal government ní interest nínú case, so until tóun bá gba directive láti òkè àbí nǹkan. Ẹ má trust bọ̀bọ́ ọlọ́pàá yẹn.
Mi ò trust ẹnì kankan mọ́ lórí case yìí.
Court kìíní yẹn tó mọ̀ wípé ẹ gbé mi sílẹ̀.
Mi ò trust ẹnì kankan mọ́.
So Gbadé gan, mò ń fura sí Gbadé àti lọ́ọ̀yà pé bóyá wọ́n ti lọ ṣe pè lẹ́yìn Aláàjì. Ó tọrọ mò ń sọ fún yín. Mi ò ní purọ́ fún yín. Because àwọn nǹkan ṣẹlẹ̀ ó máa ń rí wà títí.
081.
081.
86.
081.
86.
86.
87.
87.
73.
73.
62.
62. Gbogbo ilé tó lè sọ yìí, ọ̀rọ̀ kan ló sọ. Ó ti gbogbo mo rí wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ń kó wọn jẹ, bó ṣe lọ ń bá àbúrò Adédoyin sọ̀rọ̀. Àṣírí ló gbé fún yín. Ẹ jẹ́ ká gbọ́ pé tá a bá fẹ́ rí ìdájọ́ òdodo, Ọlọ́run ti fún wa ní ìdájọ́. Ìdájọ́ tó ń fún wa báyìí kì í ṣe tó ń gbàbọ̀dé. Dírẹ́bà ẹ̀ tó ń wa madam ẹ̀. Nọ́mbà dírẹ́bà yẹn tó kẹ́ pé kẹ́ bá sọ̀rọ̀, ó ní kó má gbé sáyé nítorí iṣẹ́ òun lòún protect mú láti bẹ̀ tí mo bọ́ bàtà fún un pé kò sí nǹkan tó máa bẹ̀bẹ̀. Adé mi trust wa àti lọ́ọ̀yà rẹ̀. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Kí ló bà ẹ́ lẹ́rù?
Tí a bá rí justice lórí case yìí, àwọn tó súnmọ́ èmi ò safe. Torí ó mọ ẹni tó ń gbógun ti òun.
Alhaji.
Bí mo ṣe wọ ibẹ̀ yẹn tí mo jókòó, ó wò mí báyìí, ó súnkì báyìí. That means pé ó mọ̀ mí nìyẹn.
Alhaji, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ f'Ọlọ́run. Sọ̀rọ̀ mi yé. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ́?
Nígbà tá a bá ṣe wàhálà tó tó báyìí, téèyàn kan wá lọ dànù.
Mo ní ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ f'Ọlọ́run. Èmi gan kò yẹ kí n wá síbí tó bá fẹ́ gbọ́ tẹ̀ táwọn èèyàn sọ, máa lọ tí wọ́n ní mo ní à, ọmọ ọjọ́ mi, ó kú, ẹni má lọ, tí n bá lọ ta ló bá ta ní bá lọ. Má trust bọ̀bọ́ yìí o. Gbadé, má trust bọ̀bọ́ yìí o.
Ohun tí mi ṣe ń bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Gbadé, má trust bọ̀bọ́ yìí o.
Ohun tí mi ṣe ń bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ló bá fa. Ẹ ṣe pé how come tí wọlé sí wọ́n tún need. Ó ní if I come to Their office yesterday or day before yesterday, I will see them dirty, but they are coming to the court, they want to look nice. That was the
Nǹkan tó yẹ kó máa lọ bá wọn fà kọ́ nìyẹn.
So wọ́n á ní I need the charges. Ẹ ní the police wọ́n á ní I need the charges.
Charges yẹn kọ́.
Ó ní legal tó wà ní charges fún mi ní nọ́mbà legal, ó ní kí n pè.
Ṣebí kóòtù la wà yìí? Lọ́ọ̀yà tó wá represent wa lénìí kó lọ bá registrar.
Ó ní àwọn supposed to be here. Ó ní legal yẹn sọ ń sìn, ó legal yẹn pé ó ní pé lọ́ọ̀yà orúkọ wá sílé mi. Lọ́ọ̀yà ọ̀gbà ó lọ́ọ̀yà sọ pé Òṣogbo ní káwọn ti gbọ́ case. Ó ní it's a murder case and they can do it any high court in Nigeria. Ó ní owó on the 18th Tuesday to another court ní.
So
Ó láwọn dúró láti gba court detention lọ́wọ́ ìdájọ́ yẹn. Wọ́n fi dúró àwọn bá ti lọ́gbọ́n. Àwọn dúró káwọn gba court order. Wọ́n bá fún court order káwọn tó máa lọ sí àwọn tó máa detain wọn ẹ̀yìn sí. Okay.
Ṣé gbàgbé pé wọ́n dẹ̀ tí
What is charges? Ó ní wọ́n charge wọn fún murder náà, wọ́n charge.
Wọ́n mọ nǹkan tó ń ṣe pé tẹ́ bá ti ń bọ̀ wá wò wọ́n, wọ́n lè kó aṣọ dídọ̀tí sí wọn lọ́rùn. Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ẹ̀ iṣẹ́ owó náà ni.
Tó bá rí ẹni tó ń tọrọ bá bẹ́ẹ̀ tó ń tọrọ owó tí ìyà ń jẹ, awọ ẹ̀ ló wá fi mọ̀.
Ẹ̀yìn á ti mọ̀ náà.
Pé ìyà ń jẹ lé.
Wọ́n fún lóúnjẹ, wọ́n fún oúnjẹ, wọn àwẹ̀.
Tí mo sọ fún ẹ, àwọn bọ̀bọ̀ yìí, èmi ò bẹ̀rù ikú bí mo ṣe wà yìí, mi ò lè purọ́ fún ẹ. Mi ò bẹ̀rù ikú. Ẹ̀kan lèèyàn ń kú, tó bá pa mí kó má kú mọ́. But lórí case yìí, a máa rí justice. Torí àlá tí mo lá mọ́jú, Ọlọ́run kò tí ì pé Ọlọ́run á fún wa justice, but kí ni àdúrà wa ti gbà, ìhà wo làwa náà ń kọ?
Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún justice.
Tí ò bá sówó, ẹ bá àwọn speaker sọ̀rọ̀, ẹ pé àwọn èèyàn, we need money. Owó làwọn people yìí ń ná.
Ká tiẹ̀ máa rí owó.
Owó làwọn
SAN gangan la need.
Ṣé SAN la ní?
Ní tí wọ́n náà sọ fún mi nìyẹn.
A máa rí owó.
Lọ́ọ̀yà yẹn.
Ẹ fọkàn balẹ̀.
Ọlọ́pàá yẹn sọ fún mi nísìnyí. Ọlọ́pàá yẹn sọ fún mi nísìnyí.
Tá a bá ti agree.
Ó ní SAN, ó ní ká wá lọ́ọ̀yà gidi. Ó ní ọ̀wá, ó náà sọ fún lọ́ọ̀yà wa kó wọlé nìyẹn. Ó ní lọ́ọ̀yà yẹn pè wọlé.
Lọ́ọ̀yà yẹn dẹ̀ ti ó kéré sí case yìí jù. Kò wá. Then number two, ó ti gba owó lẹ́yìn. Ó ti gbowó lẹ́yìn o, Aláàjì yẹn ní purọ́ fún yín o.
Àwọn ọmọ yẹn.
Gbogbo wọn ni mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yẹn láti white yẹn. Mọ́tò tó gbogbo mọ́tò wọn ló tó lọ sọ́yìn láti white lọ sọ́yìn. Àwọn Adédoyin ló mọ́tò tó gbé wá nìyẹn.
Àwọn ọlọ́pàá yẹn.
Àwọn èèyàn wọn.
Ẹ́?
Àwọn èèyàn wọn.
Àwọn èèyàn wọn.
Ìyàwó ẹ̀ wà náà, àbúrò ẹ̀ náà wá.
Wọ́n wà nínú court.
Àwọn náà gbé babaláwo kan wá.
Lọ́ọ̀yà wa ló fọ́pọ̀.
Ẹ báwo ni Bàdé.
Wọn ò sọ fún mi. Mi ì gbọ́. Mi ò sọ.
Lórí ìyẹn gangan gbọ́.
Mi ò gbọ́. Àní mi ò gbọ́ kankan.
Lórí ìyẹn Aláàjì.
Alẹ́ àná ṣe pè mí. Wọn ò ní gan rárá. Èmi kọ́ lọ́ọ̀yà wa, èmi kọ́ IPO fúnra lọ́la l'Àbújá.
Lórí ìyẹn gangan lásán, ẹ sack lọ́ọ̀yà yẹn.
Lórí làwọn sọ fún mi. Ah.
Kẹgbẹ́ lómi.
Mi like ẹ̀.
Kíá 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 kíá.
Mi ì like lọ́ọ̀yà yẹn rárá. Èmi gan fúnra mi ò like ẹ̀. Àwọn complain, èmi gan like ẹ̀. Kò pè mí, alẹ́ àná ni mo pé IPO l'Àbújá lánàá kẹ̀. Atẹ́gùn fẹ́ sí mi, atẹ́gùn fẹ́ sí mi wá. Kejì, jẹ́ nǹkan IPO l'Àbújá. Ó sọ fún mi pé nígbà ọ̀tẹ̀ ní case nǹkan kan. Ó ní ṣé lọ́ọ̀yà ò sọ fún mi ni. Ó látara kùtù làwọn ti pe lọ́ọ̀yà wa. Ipò ọ̀la ni, ọ̀la ni kóòtù l'Àbújá.
Nígbà tó pe lọ́ọ̀yà látara àárọ̀.
Mo wá pe lọ́ọ̀yà, wọ́n á sọ̀rọ̀ sí lórí fóònù. Mo ṣe kúrò báyìí. Ó wá ṣe mí pòun.
Ó ní
Ó ní ṣe kí n máa, ó lọ́jọ́ lèmi ti pòun last.
Ṣe ti ń gbọ́?
Lọ́ọ̀yà sọ fún mi pé ọjọ́ lèmi ti pòun last.
Ṣe ti ń gbọ́?
Ṣé kó sọ̀rọ̀ yẹn fún mi? Ṣé kó máa pè mí? Olóhùn ti pọ́n pè mí pé uncle mi lẹ́kó sọ fún mi.
Ṣé ò Ṣé ò fún
Oyún máa ó ní uncle mi, òun ti pọ́n kù mí, uncle mi lẹ́kó sọ fún mi. Oyún máa jì.
Ẹ ṣọ́kù ẹ̀ wá nígbà tó ṣọ́kù ẹ̀ pé.
Ní gbọ́n kan, IPO ló sọ fún mi.
Wọ́n ṣe pé wọ́n pé.
Èmi wá pè wọ́n.
Kí ló wá wí?
Wọ́n wá ní Àbújá ni pé bẹ́ẹ̀ ọ̀la gẹ́gẹ́ bí wọ́n sọ yẹn náà ọ̀la kí bẹ́ẹ̀. Àwọn sọ pé Òṣogbo, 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 Òṣogbo ní provision láti wá sí Àbújá láàárọ̀.
Time tó send message sí mi ò fẹ́ mọ́. Ó máa tètè fún mi ní update.
A ní mi ò.
Òun náà mọ̀, òun náà mọ̀.
Tí ó bá sí Aláàjì, tí ó bá sí Aláàjì, tí ó bá sí Aláàjì, a lè sí mílíọ̀nù sẹ́.
Òru tí mo rí ẹni tí wàá bẹ̀rẹ̀ sí
Akẹ́gbẹ́ ni a lè sí mílíọ̀nù. Ṣé ẹ kú ní báyìí?
Bó ṣe send
Lọ́yà wa ní lọ́yà tí wàá ní kò sójú gbogbo, ó ní kò sójú gbogbo, kò pè mí. Mi ṣe wàá pè mo sọ̀rọ̀ sí wa ní ọjọ́ ìlú kò ń gbẹ̀yìn. Tí ìbílẹ̀ pa lọ́yà bí lọ́yà kò máa pè mí.
Ẹ wò, ẹ pààrọ̀ Aláàjì, ẹ pààrọ̀ Ẹ pààrọ̀ lọ́yà yẹn.
Ah, mi like ẹ o. Mi like ẹ rárá. Ó lẹ́kùn máa pè mí náà. Ó wá ní ọjọ́ ìlú kò ń gbẹ̀yìn. Kò ní máa jí dá lọ́wọ́.
The question is, láti last week tí mo ti rí i pé lọ́ọ̀yà Adédoyin ó ní wọ́n charge Adédoyin fún murder, wọ́n charge àwọn yòókù fún murder. Àtọjọ́ ẹ̀ mo ti béèrè pé kí wá charges wá dà nígbà tí ó mú lọ́ọ̀yà Adédoyin tó fi ní access sí charges. Kí ló dé tí lọ́ọ̀yà tiwa ò ní access sí charges náà fi charge àwọn èèyàn? Ó ní
This man.
Yeah.
Any problem, sir?
I saw him in court, so I thought he was with
No.
No.
those people. Nobody from the family met me.
He based in Abuja here.
Nobody came to me that they are part of those from the family and all of that. So,
We are together.
Huh?
We are together.
I hope we're not doing any video or whatever.
No, not at all. We are just discussing our own here.
So I now ask him.
Yes, sir.
I said, nígbà táwọn ní charges, kí ló dé táwa ò ní charges lọ́wọ́? Ṣebí lọ́ọ̀yà àwọn ló gbé yẹn jáde? Ìwọ yẹ kó o ti lọ sí Àbújá kó o mọ what is our own charges. Ó ní ohun ọ̀mọ́ pé òun pẹ̀ nìkan l'Àbújá látọjọ́ yẹn till now àti rẹ̀ nìkan.
Alẹ́ ni ẹ ń sọ fún mi, ọlọ́pàá yẹn sọ fún mi sí pé lọ́ọ̀yà wa ẹ̀kọ́ ti wá gba charges yẹn àti kó wá sàbújá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n ṣe fún mi nọ́mbà lẹ́gà yẹn sì ni lọ́ọ̀yà ní sọ fún mi báwọn kó wá sàbújá, kò dẹ̀ wá kó wá
Ìwọ lọ ìwọ ẹ lọ make sure.